Now.
Ẹ di ojú yín nísìnyí.
And shout this louder than anyone around you.
Kígbe lóhùn rara ju ẹni tó bá wà ní àyíká yín.
Finger of the wicked
Ìka ẹni ìkà
in my body.
nínú àgọ́ ara mi.
Don't say, "I don't have any finger in my body."
Ẹ má sọ pé ò ní ìka kankan nínú àgọ́ ara yín.
Don't take that position at all.
Ẹ má dúró nírú ipò báyìí rárá rárá.
Because you can never tell.
Torí ẹ ò lè sọ.
Fingers of the wicked
Ìka àwọn ẹni
in my body.
nínú àgọ́
Come out now.
Jáde nísìnyí.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
Open your mouth and decree them to come out.
Ẹ lanu kẹ́ pa á láṣẹ pé kí wọ́n jáde.
Mapotese. Nikaya boshendera boko sencha. Open your mouth, open your mouth, open your mouth.
Ẹ la ẹnu yín, ẹ la ẹnu yín, ẹ la ẹnu yín.
That's why Jesus brought you here.
Ìdí rẹ̀ rèé tí Jésù fi mú yín wá síhìn-ín.
The time for negotiation is over.
Àkókò àtúndọ̀dúrà ti lọ.
In Jesus' name we pray.
Ní orúkọ Jésù la gbàdúrà.
As a woman in this meeting,
Obìnrin kan ń bẹ nínú ìpàdé yìí.
you need to pray this prayer with madness.
Ó yẹ kẹ́ ẹ gbàdúrà yìí pẹ̀lú ìsínwín.
Madness. That woman, you know yourself.
Arábìnrin náà, ẹ mọ ara yín.
Everybody must pray, but this particular woman,
Gbogbo wa là ń láti gbàdúrà ṣùgbọ́n obìnrin
if you lose your voice praying this prayer,
tóhùn yín bá há bẹ́ẹ̀ tí ń gbàdúrà yìí, yóò ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ.
it is worth it. Because today is your day of breakthrough.
Torí lónìí ọjọ́ àlàjá yín ni.
Powers
Ẹ̀yin agbára
monitoring my breakthrough in the dream.
tó ń tọpinpin àlàjá mi lójú àlá.
Can I hear you shouting this louder?
Ẹ jẹ́ gbọ́ kẹ́ kígbe lóhùn rara.
You need your voice to be louder than that of your neighbor.
Ó yẹ kóhùn yín lọ sókè jù báyìí lọ.
Die!
Ẹ kú.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
Kill the power.
Ẹ pa àwọn agbára náà.
Oh, yes.
Bẹ́ẹ̀ ni.
We are not here to negotiate.
A ò sí ní láti dúnàádúrà.
Mapote setele ke yabo shenderaba. Maribo soponde ke yabo shenterabo kosetelaba. Jesus is here.
Jésù ń bẹ níhìn.
In Jesus' name we pray.
Ní orúkọ Jésù la gba àdúrà.
Finally, before you sit down,
Ní ìkẹyìn kó tó di pé ẹ jókòó.
say, masquerades of death
Ẹ̀yin eégún ikú
in my family line.
nínú ìran mọ̀lẹ́bí mi.
I am not your candidate.
Ayé mi ò sí fún yín.
Can I hear you say that?
Ẹ jẹ́ n gbọ́ kẹ́ wí eléyìí.
Say it with authority.
Ẹ sọ tòun tàṣẹ.
Say it with power.
Ẹ sọ pẹ̀lú agbára.
Say it with confrontation.
Ẹ sọ láti dojú kọ wọ́n.
Die!
Ẹ kú.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
Thank you, Jesus.
Ẹ ṣeun Jésù.
In Jesus' name we pray.
Ní orúkọ Jésù la gba àdúrà.
Silence.
Dákẹ́jẹ́.
Please don't say anything now.
Ẹ jọ̀ọ́, ẹ má wí ohunkóhun nísìnyí.
There are three persons
Mẹ́ta ni àwọn ènìyàn náà
who have a word from the Lord.
tí wọ́n ní ọ̀rọ̀ tó ti ọ̀dọ̀ Olúwa wá.
The word says, although they have all written you off,
Ọ̀rọ̀ náà sì wí pé, bó tilẹ̀ jẹ́ pé wọ́n ti gbàgbé yín,
but beginning from now,
ṣùgbọ́n bẹ̀rẹ̀ láti ìsinsìnyí lọ,
that buried greatness
ìsọnidí ńlá tí wọ́n ti rì mọ́lẹ̀ á jíǹde ní inú ayé rẹ.
shall resurrect in your life. The second person, the last thing I should tell you, the powers that are determined
Ẹnì kejì, Olúwa ní kí n wí fún ọ, àwọn agbára náà tán ti pinnu rẹ̀ láti bà ayé rẹ jẹ́ Wọ́n bà ayé ara wọn jẹ́ láàrin ọjọ́ 7.
to destroy you will destroy themselves within 7 days. They shall destroy themselves.
Wọ́n bà ayé ara wọn jẹ́.
This third person, the Lord said I should tell you
Ẹnì kẹta yìí, Olúwa ní kí n wí fún yín
that there is a cry coming.
pé ohun igbe kan ń bọ̀ wá.
It's the cry of joy.
Igbe ayọ̀ ni. Igbe ayọ̀ ni.
Thank you, Jesus.
Ẹ ṣeun, Jésù.
Thank you, Jesus.
Ẹ ṣeun, Jésù.
Amen.
Àmín.
Father, we thank you for a time like this.
Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín fún irú àkókò báyìí.
Accept our thanks in the name of Jesus.
Ẹ gba ọpẹ́ wa ní orúkọ Jésù.
Father, lay your hands upon us today.
Bàbá, ẹ dá ọwọ́ yín lé wa lónìí.
Anoint us by your mighty power.
Ẹ fi agbára ńlá yín yàn wá.
In Jesus' mighty name we pray.
Ní orúkọ ńlá Jésù la gbàdúrà.
Let's have a seat for a few minutes. God bless you.
Jẹ́ kí a jókòó fún àwọn ìṣẹ́jú díẹ̀. Olúwa yóò bùkún fún wa.
And listen to this message
Kí a sì gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí.
very, very carefully.
Ká tẹ́tí bẹ̀lẹ̀jẹ́.
Listen with your inner ears and outside ear.
Ẹ jẹ́ kí etí inú àti ti òde yín kó gbọ́ mi yéké.
Inside the cage
Ní inú àhámọ́
of lying prophets.
àwọn wòlíì èké.
Inside the cage
Ní inú àhámọ́
of lying prophets.
àwọn wòlíì èké.
Inside the cage
Ní inú
of lying prophets.
àhámọ́ àwọn wòlíì èké.
It's good to listen very carefully.
Ó dáa ká farabalẹ̀ ká tẹ́tí sílẹ̀.
The Bible warns us seriously
Bíbélì ó kì wá nílọ̀ gidigidi
about the rage of false prophets.
nípa ìrúnú àwọn wòlíì èké.
And more than at any other time now in the history of Christianity,
Ju ìgbàkígbà lọ nínú ìtàn àwọn Kìrìsìtẹ́nì,
there are more false prophets now than at other times.
púpọ̀ ní àwọn èké wòlíì tó wà ju ìgbàkígbà lọ.
Many of them are on television.
Púpọ̀ nínú wọn ló wà lórí ẹ̀rọ amóhùnmáwòrán.
Many of them are on the streets.
Wọ́n wà lópòpó ọ̀hún.
Many of them are distributing flyers.
Púpọ̀ nínú wọn ló ń pín ìwé pélébé.
Many, many false prophets.
Púpọ̀ nínú wọn sì jẹ́ wòlíì èké.
And by the time you call a man,
Nígbà tẹ́ bá sì ké sí ọkùnrin kan pé ìwọ, o ní olùṣọ́ àgùntàn ní ọ́?
say, you, you say you're a pastor. Yes.
Ó ní bẹ́ẹ̀ ni.
You're a prophet.
Wòlíì ní ọ́?
Say, yes.
Bẹ́ẹ̀ ni.
You're an apostle.
Apọ́sítélì ní ọ́?
Say, yes.
Ó ní bẹ́ẹ̀ ni.
Tell me, who is your father in the Lord?
A sọ fún mi, ta ni bàbá rẹ ní inú Olúwa?
And he cannot point to anybody.
Kò wá lè tọ́ka sí ẹnikẹ́ni.
Which church did you attend?
Ìjọ wo ló máa ń lọ rí?
Cannot tell you.
Kò lè sọ̀kan.
Have you ever attended Sunday school?
Ó wá lọ sílé ẹlẹ́ẹ̀kọ́ ọjọ́ ìsinmi bí?
He cannot answer.
Kò lè fèsì.
Who taught you the Bible?
Ta ló kọ́ ọ ní ẹ̀kọ́ Bíbélì?
No answer.
Kò sí ìdáhùn.
Can you tell us one of your teachers so that we'll go back and ask for your character?
O lè wá sọ fún wa nípa ọ̀kan nínú àwọn olùkọ́ rẹ ká padà lọ bá pa irú èèyàn wo ló jẹ́?
No answer.
Kò sí èsì.
It just appeared and he's preaching.
Ó kàn farahàn bẹ́ẹ̀. Ó dẹ̀ ń wàásù.
It's on television everywhere.
Ó wà lórí ẹ̀rọ amóhùnmáwòrán.
When you see those kind of people,
Nígbà tẹ́ bá rí irúfẹ́ àwọn ènìyàn bẹ́ẹ̀,
you are looking at A false prophet.
Wòlíì èké lẹ̀ ń gan ni.
Because without a father, you have no feather to fly.
Nítorí pé láìsí bàbá, ẹ ò lè ní ìyẹ́ tẹ́ ó fi fò.
So when somebody cannot tell you the church where he got born again,
Nígbà téèyàn kò bá lè sọ fún inú ìjọ tóun ti di àtúnbí,
he cannot describe to you his salvation experience.
kò lè ṣe àpèjúwe ìrírí ìgbàlà rẹ̀.
He cannot talk anything about sanctification.
Kò lè sọ nǹkan kan nípa ìwẹ̀nùmọ́.
He doesn't know much about baptism of the Holy Spirit.
Kò mọ nǹkan kan nípa ìbáptísì ti ẹ̀mí mímọ́.
But he's talking.
Ó sì wá ń sọ̀rọ̀.
He's working miracles.
Ó ń ṣiṣẹ́ ìyanu.
Things are happening.
Àwọn nǹkan ń ṣẹlẹ̀.
You are looking at a false prophet.
Wòlíì èké òun lẹ̀ ń wò níwájú yín.
And many have been deceived like this.
Púpọ̀ ni àwọn tí a sì ti tàn jẹ báyìí.
As I'm talking to you this morning, I'm pained, pained in my heart upon so many useful lives that have been destroyed by false prophets.
Bí mo ti ń bá yín sọ̀rọ̀ ní òwúrọ̀ yìí, mo ní ìrora nínú ọkàn mi nípa ayé àwọn ènìyàn tó wúlò gidigidi tí àwọn wòlíì èké ti bàjẹ́.
So many people now that are groping in problem and trouble was because they passed through the cage of lying prophets.
Púpọ̀ nínú àwọn tó ń mú òkun nínú ìṣòro àti wàhálà ni pé wọ́n lọ láti gba àárín ìhámọ́ àwọn wòlíì èké kọjá.
Some are still in the cage of those false prophets even as we speak.
Bí a ti ń sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ ló sì wà nínú àhámọ́ àwọn wòlíì èké wọ̀nyí.
They are still there as we speak.
Wọ́n sì ń bẹ níbẹ̀ bá ti ń mẹ́nu kàn yìí.
I feel so sorry for those who are still rushing from mountain to mountain,
Ìbànújẹ́ kún ọkàn mi lọ́pọ̀lọpọ̀ fún irúfẹ́ àwọn ènìyàn náà tó sì ń bẹ́ láti òkè kan sí òmíràn, láti pẹ̀tẹ́lẹ̀ kan lọ sí òmíràn, látọ̀dọ̀ wòlíì kan lọ sí ọ̀dọ̀ wòlíì mìíràn.
valley to valley, prophet to prophet. May you not carry evil luggage
O ò lè gbé ẹrù ibi
in the name of Jesus.
ní orúkọ Jésù.
When you are too lazy to pray,
Nígbà tó bá yọ̀lẹ tó ò lè gbà, ọ̀lẹ rẹ pọ̀, ò lè ka Bíbélì,
too lazy to read the Bible, too lazy to tarry before God, then you become a slave to lying prophets.
ọ̀lẹ rẹ pọ̀, ò lè wá ojú Olúwa, nípa báyìí ó wá di ẹrú fún àwọn wòlíì èké ní inú àhámọ́
Inside the cage of the lying prophets.
àwọn wòlíì èké.
In Matthew chapter 24,
Nínú ìwé Mátì orí 24, ẹsẹ̀ 11.
verse 11. Matthew 24,
Mátì orí 24, ẹsẹ̀ 11.
verse 11. Matthew 24, 11 says,
Ìwé Mátì orí 24 ẹsẹ̀ 11 wípé,
Matthew 24, 11.
Ìwé Mátì orí 24 ẹsẹ̀ 11.
And many false prophets shall rise
Wòlíì èké pípọ̀ ni yóò sì dìde,
and shall deceive many.
Wọn ó sì tan ọ̀pọ̀lọpọ̀ jẹ.
Remember, he didn't say many false prophets may rise.
Ẹ kíyèsí pé kò sọ pé àwọn wòlíì èké pípọ̀ lè dìde.
Shall rise.
Ó ní yóò dìde ni.
They shall rise.
Wọn ó dìde.
Say, they shall deceive many.
Wọn á sì tan ọ̀pọ̀lọpọ̀ jẹ.
And in verse 24, for there shall arise false Christs
Ní ẹsẹ̀ 24, nítorí àwọn èké Kristi àti èké wòlíì yóò dìde.
and false prophets and shall show great signs.
Wọn ó sì fi àmì àti ohun ìyanu ńlá hàn.
They shall show great signs and wonders.
Wọn ó fi àmì àti ohun ìyanu ńlá hàn.
They shall show great signs and wonders.
Wọn ó fi àwọn àmì àti ohun ìyanu ńlá hàn.
They shall show great signs and wonders.
Wọ́n ó fi àwọn àmì àti ohun ìyanu ńlá hàn.
He didn't say small, he said great.
Kò sọ pé díẹ̀, ṣùgbọ́n ní ńlá.
Although they are false prophets.
Bó tilẹ̀ jẹ́ pé wòlíì èké ni wọ́n.
If it were possible, they shall deceive the very elect.
Tó bá sì ṣeé ṣe, wọn ó sì tan àwọn àyànfẹ́ jẹ pẹ̀lú.
Listen very carefully.
Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ mi.
Moses stood by that rock,
Mósè ó dúró lẹ́bàá àpáta nì.
and the people of Israel cried,
Àwọn ọmọ Ísírẹ́lì sì kígbe, "Fún wa ní omi, fún wa lómi, fún wa lómi."
"Give us water, give us water, give us water." And the Lord said, "Speak to the rock."
Olúwa sọ pé bá àpáta náà sọ̀rọ̀.
But instead of Moses to speak to that rock, he smote the rock in anger.
Èyí tí Mósè ò bá fi bá àpáta sọ̀rọ̀, ó lu àpáta ẹ̀ nínú ìbínú.
Say, "Shall we bring water out for you people?"
A kò á lè mú omi jáde wá fún ẹ̀yin ènìyàn wọ̀nyí?
Moses acted in rebellion and in disobedience to God, and yet there was a miracle.
Mósè, ìhùwàsí rẹ̀ nígbà náà ó jẹ́ ìṣọ̀tẹ̀ sí Ọlọ́run àti àìgbọràn sí Ọlọ́run, síbẹ̀ iṣẹ́ ìyanu sì ṣẹ̀.
All over the world, there are false prophets
Ní gbogbo àgbáńlá ayé wà yìí ni àwọn wòlíì èké sì wà,
teaching terrible things that will make people double the children of hellfire.
tí ó ń kọ́ àwọn èèyàn ní àwọn nǹkan tó burú jáì tí ó jẹ́ kí àwọn tó wà ní ọ̀run àpáàdé kan wà ní ìlọ́po méjì.
I really feel sorry for you if you are a member of Mountain of Fire, which is a do it yourself ministry, and you are still in the cage of lying prophets.
Àánú rẹ̀ sì wá ṣe mí tó bá jẹ́ ọmọ orí òkè iná àti iṣẹ́ ìyanu tó sì wá wà nínú àhámọ́ àwọn wòlíì èké.
Can prophets tell lies to people?
Àwọn wòlíì ha lè parọ́ fún àwọn ènìyàn bí?
Can prophets be deceived?
Ṣé a lè tan àwọn wòlíì jẹ?
Ezekiel said yes.
Ìwé Èsíkẹ́lì sọ pé bẹ́ẹ̀ ni.
In Ezekiel chapter 14,
Nínú ìwé Èsíkẹ́lì orí 14, ẹsẹ̀ 9, Ìwé Ìsíkẹ́lì orí 14, ẹsẹ̀ 9.
verse 9, Ezekiel chapter 14, verse 9. Prophet can be deceived.
A lè tan àwọn wòlíì jẹ.
Prophet can be programmed to tell you lies.
A lè ṣètò àwọn wòlíì kan parọ́ fún ọ.
Prophet, what did you see? This, what did you see? They can see lies for you.
Wòlíì, kí ló tẹ rí? Wọ́n lè ṣeé ṣe kán rí ìran irọ́ fún ọ.
And this is the possibility in Ezekiel chapter 14,
Ó sì ṣeé ṣe bẹ́ẹ̀ bá ti rí nínú ìwé Ezekiel orí 14, ẹsẹ̀ 9.
verse 9. And if the prophet be deceived
Bí a bá sì tan wòlíì náà jẹ
when he has spoken a thing,
nígbà tí ó sọ ohun kan,
I, the Lord, have deceived that prophet.
èmi Olúwa ni mo ti tan wòlíì náà jẹ.
I, the Lord, have deceived that prophet.
Èmi Olúwa ni mo ti tan wòlíì náà jẹ.
So a prophet can deceive you.
Nípa báyìí, a lè tan wòlíì jẹ.
But who is a prophet?
Ṣùgbọ́n ta ni wòlíì gan?
We're talking about lying prophets now.
À ń sọ nípa àwọn wòlíì èké.
But who does the Bible define as a prophet?
Ṣùgbọ́n ta ni Bíbélì ṣe àpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí wòlíì?
A prophet is a man or woman with insight into the will and purposes of God.
Wòlíì ni ọkùnrin tàbí obìnrin tó ní ìmọ̀ nípa ìfẹ́ Ọlọ́run.
Prophets are oracles of Jehovah.
Àwọn wòlíì wọ́n jẹ́ agbẹnusọ Jehovah.
You can simply call them divine mouthpiece.
Ẹ lè pè wọ́n ní agbẹnusọ Ọlọ́run.
They are mouthpiece for God.
Wọ́n jẹ́ ẹni tí máa ń sọ̀rọ̀ fún Ọlọ́run.
They are the voice of God in warning, in rebuking, in correction.
Àwọn ni ohùn ti Ọlọ́run. Wọ́n ń kìíní nílọ̀, wọ́n ń bá ní wí, wọ́n ń ṣe àtúnṣe fún ènìyàn.
A prophet is a man with his head in heaven.
Wòlíì ni ẹni náà tó jẹ́ pé wọ́n máa ń gbọ́ ohùn rẹ̀ ní ọ̀run.
They foretell events.
Wọ́n á máa sọ tẹ́lẹ̀ nípa àwọn ìṣẹ̀lẹ̀.
They see in the spirit.
Wọ́n á máa rí nǹkan nípa ti ẹ̀mí.
So a prophet is basically a spokesman for God.
Nípa báyìí, wòlíì ó jẹ́ ẹni tí ń gba ẹnu sọ fún Ọlọ́run.
They are role models of holiness.
Wọ́n jẹ́ ẹni tí á jẹ́ tó jẹ́ àwòkọ́ṣe ti ìwà mímọ́.
They are role models of closeness to God.
Wọ́n jẹ́ ẹni tó jẹ́ àwòkọ́ṣe fún sísúnmọ́ Ọlọ́run.
I want you to understand
Mo fẹ́ kóye rẹ̀ kó yé yín pé àwọn àjẹ́, àwọn oṣó, àwọn alábòkúsọ̀rọ̀, àwọn alápà alùpàídà,
that witches, wizards, sorcerers, magicians, they have been rebranded and repackaged to suit the taste of the modern man.
wọ́n ti ṣe àtúntò ìṣe àti ìwàsí wọn kó lè bá òde ti ọjọ́ òní yìí mu.
It is the witch doctors of those days who look dirty and they live in a shrine or in a hut.
Àwọn aláwo ìgbà tó kọjá ni aṣọ wọn máa ń dọ̀tí tó máa ń gbé nínú abà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
These days, you have people with three-piece suit and their oracle is in their suitcase.
Lónìí, a rí àwọn aládáhùn ṣe jẹ́ pé wọ́n ti wọ aṣọ alákọ̀ọ́kọ́ mẹ́ta, ọ̀pẹ̀lẹ̀ wọn wà yìí, ó wà nínú ìfàlọ́wọ́ wọn.
It's there in a suitcase.
Ó wà nínú ìfàlọ́wọ́ tán gbé dání.
They've swallowed their altar.
Wọ́n ti gbé pẹpẹ wọn mì.
You have your altar inside a mat, but he has swallowed his own.
Ìwọ ní pẹpẹ, ṣùgbọ́n àwọn tí wọn ti gbé pẹpẹ wọn mì.
The prophet of Jehovah will receive visions and dreams from the Lord.
Àwọn wòlíì Jèhófà wọn a máa gba ìran àti àlá láti wájú Olúwa wá.
And it will be 100% accurate.
Á sì wà gẹ́gẹ́ bí wọ́n ti sọ.
A true prophet of God
Wòlíì Olúwa ní tòótọ́
will not be given any revelation that is contrary to scripture.
kì yóò máa sọ nípa àwọn ìfihàn tó tako ìwé mímọ́.
This is a serious matter.
Pàtàkì ọ̀rọ̀ lélẹ́yìí jẹ́.
I know the struggles, the prayers, the night vigils, the fasting we've had to enter into on behalf of so many people after leaving that cage or getting them out of the cage of lying prophets.
Mo mọ àwọn ìlàkàkà, àwọn àdúrà, àwọn ìṣọ́ òru, àwọn àwẹ̀ gbígbà tí ènìyàn láti lò láti fún ọ̀rọ̀ àwọn ènìyàn bẹ́ẹ̀ lẹ́yìn tó bá kúrò nínú àhámọ́ àwọn wòlíì báyìí.
A woman came here 95.
Obìnrin kan wá sí ní ọdún 1995.
They could not find her womb inside the scan.
Kò ṣeé ṣe fún un láti rí ilé ọmọ rẹ̀ nínú ẹ̀rọ tó ń ya àwòrán inú.
Not that she was not born with it,
Kì í ṣe pé a ò bí pẹ̀lú ilé ọmọ.
but one day she had trouble and a prophet took her to the cemetery.
Ṣùgbọ́n ní ọjọ́ kan, ó ní ìdààmú, Ni wòlíì kan bá mú un lọ sí ìtẹ́ òkú.
Cemetery.
Ìtẹ́ òkú.
The Bible says, that's why it's good to read the Bible.
Nígbà tí Bíbélì Ìdí rẹ̀ ní tó ṣe dára láti máa ka Bíbélì.
The Bible says there is no relationship between the living and the dead.
Bíbélì sọ pé kò sí ìbálòpọ̀ kan láàárín alààyè àti òkú.
The angel said to those who were looking for Jesus,
Áńgẹ́lì ní wí fún wọn tó ń wá Jésù ni.
say, "Why seek ye the living amongst the dead?"
Ó ní èéṣe tẹ́ fi ń wá alààyè láàárín òkú?
The prophet took the living to the dead
Wòlíì ó mú alààyè lọ sọ́dọ̀ àwọn òkú ní àjìn òru.
in the middle of the night. And when they got to a particular grave,
Nígbà tí wọ́n sì wá dé ẹnu ọ̀nà kan, wọ́n ní kí ìdọ̀ obìnrin yìí kó sùn sílẹ̀.
said the lady should lie down. The lady did so.
Obìnrin náà sì ṣe bẹ́ẹ̀.
"Remove your underwears."
Bọ́ àwọn àwọ̀tẹ́lẹ̀ rẹ̀.
The lady did so.
Obìnrin náà sì bọ́ wọn.
Prophet to remove his underwear.
Wòlíì náà, òun náà bọ́ àwọn àwọ̀tẹ́lẹ̀ rẹ̀.
Say, "Prophet, what's going to happen?"
Wòlíì, kí ni yóò wá ṣẹlẹ̀ báyìí?
Say, "I must sleep with you here."
Pé mò ń láti bọ́ ọ ní àṣepọ̀ níbí báyìí.
Say, "But why?"
Ìdí rẹ̀?
Say, "So that the prayers can be answered."
Pé kí èsì àdúrà yìí kó lè yá kọ́kàn.
Well, the lady was in desperate trouble.
Obìnrin yìí ó ti sún kògiri, ó sì wà nínú ìṣòro ńlá.
Just like there are many troubles so today, looking for solution all over the place.
Bí ọ̀pọ̀lọpọ̀ àwọn kan ṣe wà tán ní ìdààmú tó sì ń wá ọ̀nà àbáyọ.
The prophet began to sleep with her on top of the grave.
Wòlíì bá bẹ̀rẹ̀ sí bá ní àṣepọ̀ lórí itẹ́ òkú kan.
But that was not the problem.
Ṣùgbọ́n eléyìí kọ́ ni ìṣòro tó sọ̀rọ̀ mọ́.
She said she noticed that the prophet had a padlock in his hand
Ó lóun kíyèsí pé wòlíì ó ní àgádágodo kan ní ọwọ́ rẹ̀ bó ti ń bá òun ní àṣepọ̀ yìí.
as he was sleeping with her. The padlock was open when he started.
Nígbà tó bẹ̀rẹ̀, àgádágodo ó wà ní ṣíṣí.
When he was about to ejaculate to the woman,
Nígbà tí ó máa da nǹkan ọmọ àtọ̀ rẹ̀ sínú obìnrin yìí, ó bá ṣán àgádágodo náà.
he closed the padlock. And from that day, womb vanished.
Láti ọjọ́ yìí, ilé ọmọ obìnrin yìí bá pòórá.
They had transferred it to somewhere else.
Wọ́n ti ṣí ilé ọmọ nípò padà lọ sí Mo gbàdúrà fún ẹnìkan ní.
I'm praying for somebody here. If a prophet has messed up your life, recover your destiny in the name of Jesus.
Tó bá yẹ pé wòlíì kan ti bọ̀ ọ́ láyé jẹ́, gba àyànmọ́ rẹ padà ní orúkọ Jésù.
I knew the prayers we prayed before she could get married and have children.
Mo mọ àdúrà tá a gbà kó tó di kó ṣègbéyàwó tó fi wà rọmọ bí.
They will take people to streams and be bathing for them there.
Wọ́n á mú àwọn èèyàn lọ sí etí odò, wọ́n á máa wẹ̀ fún wọn níbẹ̀.
They will throw people's clothes into the river.
Wọ́n á sọ aṣọ àwọn ènìyàn sínú odò.
And this is a very serious problem.
Ìṣòro ńlá lélẹ́yìí sì wá jẹ́.
And it's happening every day.
Ó sì ń ṣẹlẹ̀ ní ojoojúmọ́.
It's happening every day.
Ó ń ṣẹlẹ̀ lójoojúmọ́.
Even there are people, they fly in
Bẹ́ẹ̀ àwọn ènìyàn wà, wọ́n á fò wọlé
from Canada,
láti inú ọkọ̀ bàálù láti orílẹ̀ Canada, láti ìlú ọba, láti oríṣiríṣi àwọn ibi.
from the United Kingdom, from all kinds of places. They say they are looking for a prophet.
Wọ́n á ní àwọn ń wá wòlíì.
They have been contacted by phone.
Àtẹ̀rù lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ́n ti pè wọ́n.
And it's a very serious matter.
Ọ̀rọ̀ pàtàkì ló sì jẹ́.
What are the characteristics of these false prophets?
Kí ni àwọn àmì ìdánimọ̀ àwọn wòlíì èké wọ̀nyí?
Number one, they tell people what they want to hear.
Ìkíní rẹ̀, wọ́n á máa sọ fún àwọn ènìyàn ohun tí àwọn ènìyàn ń fẹ́ láti máa gbọ́.
Tell you what you want to hear.
Ohun tẹ́ bá fẹ́ gbọ́ náà máa sọ fún yín.
A man left this church,
Ọkùnrin kan ó fi ilé ìjọsìn yìí sílẹ̀, ó sá lọ sí ìjọ mìíràn.
ran to another church. It's a fairly old man when he left.
Ọkùnrin yìí ó dàgbà díẹ̀ nígbà tó fi yìí sílẹ̀.
Over 60, ran to another church.
Ó lé ní 60 ọdún. Ó sá lọ sí ìjọ mìíràn.
And when somebody found him, I said, "Daddy, we don't see you in church again."
Nígbà tí ènìyàn kan wá rí i, ní bàbá, a ò rí yín láàrin wa mọ́.
He said, "Ah, you can't find me in that church anymore. Anytime I go, their GO is always making me to feel guilty.
Ó ní ẹ ò lè rí mi láàrin yín mọ́. Nígbàkigbà tí n bá lọ jọ́sìn níbẹ̀, alábòjútó gbogbogbò wọn ó máa ń jẹ́ kí ìdálẹ́bí wà nínú ọkàn mi ni.
Because I want to marry more wives. And the man keeps preaching against polygamy. So that's why I left."
Nítorí pé mò ń fẹ́ láti fẹ́yàwó sí, ọkùnrin á sì máa wàásù lòdì sí ìkóbìnrin jọ. Nípa bẹ́ẹ̀ mo ní láti fibẹ̀ sílẹ̀.
He said, "But this church where I am now,
Ó ní ṣùgbọ́n ìjọ tí mo wà nísìnyí, kò sí ẹni tí máa ń kọminú nípa kíkóbìnrin jọ.
nobody complains about polygamy. So I'm fine here.
Nípa báyìí ara mi balẹ̀.
Very fine here.
Ara mi balẹ̀ níbẹ̀.
False prophets, they present the truth mixed with error.
Àwọn wòlíì èké, wọ́n á máa fi òtítọ́ hàn ni pẹ̀lú àwọn àṣìṣe ní inú wọn.
They exploit the biblical illiteracy of people.
Wọ́n á máa ṣiṣẹ́ lórí àìmọ̀kan Bíbélì àwọn ènìyàn.
They major on extra biblical teachings and revelations.
Wọ́n á máa mú ní òkúnkúndùn àwọn ẹ̀kọ́ Bíbélì àti ìhùwàsí rẹ̀ lóríṣiríṣi.
They major on extra biblical things, things that are not in the Bible.
Wọ́n á máa sọ̀rọ̀ nípa nǹkan tí Bíbélì ò sọ.
Extra biblical teaching, extra biblical revelations.
Wọ́n á máa fi kún ọ̀rọ̀ Bíbélì. Wọ́n á máa fi kún àwọn ìṣípayá inú Bíbélì.
Revelation, revelation, revelation.
Ọ̀rọ̀ Wọ́n á máa sọ lásọjù.
I see revelation. I see revelation. I see revelation. I see revelation. God said, God said, God said, God said.
Olúwa wí, Olúwa wí.
God said.
Bẹ́ẹ̀ wọ́n máa gbọ̀n pẹ̀pẹ̀, wọ́n á ní Olúwa wí.
They are majoring on extra revelation instead of the Bible.
Nípa bẹ́ẹ̀ wọ́n máa sọ̀rọ̀ nípa ìfihàn ju ẹ̀kọ́ Bíbélì gangan lọ.
They downplay anything that has to do with judgment.
Pàtàkì tó sọ̀rọ̀ mọ́ ọ̀rọ̀ ìdájọ́, wọn kì í fi hàn.
They have no mentor, they have no father.
Wọn ò ní ẹni tó ń wò kọ́ ṣe, wọn ò ní bàbá nínú Olúwa.
They enslave people.
Wọn a máa kó àwọn ènìyàn sábẹ́ ìsìnrú.
They produce very strange disciples.
Wọn a máa ní àwọn ọmọ lẹ́yìn àjèjì.
One day here, one prophet sent three of his pastors to me.
Lọ́jọ́ kan níhìn, ni wòlíì kan bá rán mẹ́ta nínú àwọn olùṣọ́ àgùntàn rẹ̀ sí mi.
Sent three of his pastors to me.
Mẹ́ta nínú àwọn olùṣọ́ àgùntàn rẹ̀ ló rán sí mi.
And they came here.
Àwọn náà sì wá síbí báyìí.
So we'd like to see the GO.
A ó fẹ́ láti rí alábòjútó gbogbo.
So they came in.
Àwọn Àwọn náà wọlé wá.
Three of them.
Mẹ́ta ni wọ́n.
I looked at them.
Ìgbà mo wò wọ́n ṣùṣù,
They are all shaved their hair.
gbogbo wọn náà fa orí irun orí wọn.
And all of them have goatish beard.
Gbogbo wọn náà sì wá ní irùngbọ̀n bí irùngbọ̀n ewúrẹ́.
So I said, "Yes."
Èmi náà bá ní, "Ẹ káàbọ̀ o."
So they said, "We bring message from our father in the Lord, our prophet."
Pé a mú ìhìn wá látọ̀dọ̀ bàbá wa nínú Olúwa, wòlíì wa.
So yes.
Mo ní ó dáa.
So what's the message?
Kí ni ìròyìn náà?
So he said we should tell you.
Wọ́n ní ká sọ fún yín.
Anytime you find anybody with HIV
Pé nígbàkigbà tẹ́ bá rí ẹnikẹ́ni tó ní àìsàn tí ò gbóògùn, tẹ́yìn náà sì ń wá ìwòsàn, ẹ má dá lábàá láti gbàdúrà fún ènìyàn bẹ́ẹ̀.
and the person needs healing, don't pray for that person. Because it's him who has the anointing to pray for them.
Nítorí pé òun lòun ní àmì òróró láti gbàdúrà fún wọn.
Be sending the HIV patients to him.
Nípa báyìí, gbogbo àwọn tó bá ní àrùn kò gbóògùn, ẹ máa rán wọn lọ síbẹ̀.
I said, "Thank you, I've heard."
Mo ní, "Ẹ ṣeun, mo ti gbọ́ yín."
I said, "Is that the message?"
Ṣé ọ̀rọ̀ tán rán sí mi náà ni?
They said that was the message.
Wọ́n ní bẹ́ẹ̀ ni.
And they stood up.
Wọ́n bá dìde.
They were about to go.
Wọ́n fẹ́ lọ.
And I said, "Excuse me.
Mo ní, "Ẹ jọ̀ọ́, mo tọrọ gáfárà.
Before you go, why did you shave your hair?
Kó tó di pé ẹ fìyín sílẹ̀, kí ló fà á tẹ fi dán irun orí?
Why do you all have this goatish beard?"
Kí ló dé tẹ wá fi ní ìrùngbọ̀n bí ewúrẹ́ bí eléyìí?
They did not give me any answer. They just walked away.
Wọn ò fún mi lésì ìbéèrè mi, wọ́n kàn kúrò níwájú mi ni.
There are people in that church.
Àwọn ènìyàn wà nílé ìjọsìn bẹ́ẹ̀.
False prophets.
Àwọn wòlíì èké.
They teach hell fast tracking doctrine.
Wọn a máa kọ́ni ní ẹ̀kọ́ tí máa ń múni lọ sí àpáàdì ní kíákíá.
They will throw the truth out of the window
Wọn á ju òtítọ́ jáde láti ojú fèrèsé.
and begin to preach the untruth.
Wọn á sì máa kọ́ni ní èké.
These days now there's a new message on the streets.
Lóde òní, àwọn ẹ̀kọ́ àjèjì kan wà ní àwọn òpópó-ọ̀nà.
It is called the message of grace.
Ó ní ẹ̀kọ́ tí oore ọ̀fẹ́.
Grace.
Oore ọ̀fẹ́.
And many pastors are preaching it to young people. They are destroying their lives.
Púpọ̀ ní àwọn olùṣọ́ àgùntàn sì ń kọ́ fún ọkọ àwọn ọ̀dọ́ lélẹ́yìí, wọ́n sì ń ba ayé wọn jẹ́.
They are painting God in a picture that is not in the Bible.
Wọ́n ń jẹ́ kí wọ́n máa rí Ọlọ́run ní àwòrán tí ò sí nínú Bíbélì wípé,
The Bible says, "How shall we remain in sin and say that grace will abound?"
A ó ti ṣe wà nínú ẹ̀ṣẹ̀ ká sì ní kóore ọ̀fẹ́ máa pọ̀ Bíbélì wípé,
The Bible says, "Work out your salvation with fear and trembling."
ẹ ṣiṣẹ́ ìgbàlà yín pẹ̀lú ìwẹ̀ ìbẹ̀rù àti ìwárìrì.
This new message say, "Don't worry.
Ẹ̀kọ́ òde òní sọ pé má bìkítà.
There is no mansion in heaven.
Kò sí ilé kankan lọ́run.
Don't worry. If you forget to pray, don't feel guilty.
Ẹ má bìkítà, tẹ bá gbàgbé láti gbàdúrà, ẹ má jẹ́ kí ìdálẹ́bí wà nínú ọkàn yín.
No need for deliverance.
Ẹ ò nílò ìtúsílẹ̀.
No need for deliverance. If you dream and somebody is giving you food to eat,
Tẹ bá láàlá téèyàn kan fún yín lóúnjẹ jẹ lójú oorun,
next time ask the person to make it a three-course meal.
nígbà mìíràn ẹ sọ fẹ́ni náà pé kó pèsè gbogbo èlò fún oúnjẹ yìí.
Nothing to worry about.
Kò sí ohun tẹ́ ó dààmú lé lórí.
Oh, you fall into sin.
Kò tẹ bá ṣubú sínú ẹ̀ṣẹ̀, ẹ má bìkítà.
Don't worry. I say, "Father, I'm sorry."
Ẹ kàn sọ pé, "Bàbá, mo tọrọ àforíjì."
And that's it.
Ibẹ̀ ló parí sí.
Cover me with your grace. I'm okay.
Ẹ jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ kó bò mí.
It's on the streets now.
Gbogbo irú ẹ̀kọ́ yìí ó wà lọ́wọ́ òpópó-ọ̀nà wa tó ń mú àdàlù bá ayé àwọn ènìyàn, tó ń ba ayé àwọn ènìyàn jẹ́.
Polluting lives, destroying them. And I'm afraid.
Ẹ̀rù sì bà mí.
My fear that when they have thoroughly destroyed these young people,
Mo ní ẹ̀rù nínú ọkàn mi. Nígbà tí wọ́n bá ti bà ayé àwọn ọ̀dọ́ yìí jẹ́ dáradára,
they are still going to increase the labor of the Prayer City deliverance pastors
wọ́n á tún wá jẹ́ kí iṣẹ́ àwọn oníṣẹ́ ìtúsílẹ̀ ní ìlú àdúrà kó tún máa pọ̀ sí ni nígbà tó bá ti dàgbà jù bẹ́ẹ̀ lọ.
when they get older. Those who have been listening to such messages,
Àwọn tó ti ń gbọ́rú ẹ̀kọ́ àjèjì báyìí,
I make bold to say that they are from false prophets.
mo ní ìgboyà láti sọ fún yín pé látọ̀dọ̀ wòlíì èké ni wọ́n ti wá.
Bottom line,
Bó kúkúndùn ọ̀rọ̀ náà, ẹ ní láti dàgbà.
you must grow. You have to.
Ẹ ní láti dàgbà ní dandan.
If you don't grow, the enemy will make you a slave.
Tí ẹ bá kọ̀ tẹ́ ò dàgbà, ọ̀tá á sọ yín di ẹrú.
You must dip yourself into the word of God.
Ẹ ní láti ri ara yín sínú ọ̀rọ̀ Ọlọ́run.
Dip yourself into your Bible.
Ẹ ri ara yín sínú Bíbélì yín.
Dip yourself into prayer.
Ẹ ri ara yín sínú àdúrà.
This is a do-it-yourself ministry. Learn how to do things for yourself.
Ilé iṣẹ́ ìránṣẹ́ ṣe fún ara rẹ lélẹ́yìí. Kọ́ bí ó ti ṣe tẹ̀lé fún ara rẹ.
Don't hand over the control of your life to any human being.
Má fi àkóso ayé rẹ sí ọwọ́ ẹnikẹ́ni.
It is when you hand over your life as a slave, they manipulate you.
Nígbà tó bá jọ̀wọ́ ayé rẹ fún wọn gẹ́gẹ́ bí ẹrú, nígbà náà ó ṣe àyídáyidá ayé rẹ.
And pray once again that anyone who has been messed up during their periods of ignorance by false prophets, receive your deliverance in the name of Jesus.
Lẹ́ẹ̀kan sí, mo gbà á ní àdúrà pé ẹnikẹ́ni tí a bá ti bà láyé jẹ́ nípa ìmọ̀ rẹ látọwọ́ Gba ìtúsílẹ̀ yín ní orúkọ Jésù.
Rise to your feet now.
Ẹ dìde lórí ẹsẹ̀ yín báyìí.
Rise to your feet now.
Ẹ dìde lórí ẹsẹ̀ yín.
All eyes closed.
Kí gbogbo wa di ojú wa.
All eyes closed.
Kí gbogbo wa di ojú wa.
All eyes closed.
Kí ojú gbogbo wà ní dídì.
If you are in this meeting
Tí ẹ bá wà nínú ìpàdé yìí,
and there was a time in your life,
pé ní ìgbà kan rí ní inú ayé yín, ó ní ìgbà kan rí láyé yín,
a time in your life when you Handed over materials from your body to a false prophet,
Nínú ètò ẹ mú àwọn ohun èlò láti àgọ́ ara yín sí ọwọ́ wòlíì èké.
Like your hair, your underwears, your clothes to a false prophet.
Bí irun orí yín, bí aṣọ àwọ̀tẹ́lẹ̀ yín, bí àwọn aṣọ yín Sí ọwọ́ wòlíì èké.
It could be a long time ago.
Ó lè jẹ́ ó ti pẹ́ tẹ́lẹ̀ ti ṣẹlẹ̀.
Be on your knees.
Ẹ sì wà lórí eékún yín.
And everyone would pray this prayer.
Gbogbo wa la ó sì gba àwọn àdúrà wọ̀nyí.
This is a prayer of freedom, healing, and deliverance.
Àdúrà òmìnira, ìwòsàn àti ìtúsílẹ̀ ní eléyìí.
A prayer to break yokes.
Àdúrà láti fọ́ àwọn àjàgà.
A prayer to destroy every witchcraft projection.
Àdúrà láti bàjẹ́ gbogbo ìṣípòpadà àwọn àjẹ́.
A prayer to destroy every destiny destroyer.
Àdúrà láti bà gbogbo agbára àwọn tó ń ba àyànmọ́ jẹ́.
A prayer where you cannot afford to keep quiet at all.
Àdúrà nínú ìtẹ́ ò lè gbà láti pa ẹnu yín mọ́.
Please don't negotiate
Mo bẹ̀ yín, ẹ má dúnàádúrà nínú àdúrà ibi ẹ ó ti gbà á.
in this prayer as you pray it. Because anything could happen.
Torí pé ohunkóhun ló lè ṣẹlẹ̀.
Can you shout this loud and clear?
Ẹ lè kígbe lè lóhùn tó já gaara.
Occultic powers
Ẹ̀yin agbára ẹ̀mí òkùnkùn
assigned against my life,
tó yàn lòdì sí
die
ẹ Ní orúkọ Jésù.
in the name of Jesus. Occultic powers
Agbára òkùnkùn
assigned against my life, die in the name of Jesus.
tó yàn lòdì sí ayé mi, Kú ní orúkọ Jésù.
Something is going on here.
Ohun kan ń ṣẹlẹ̀ níbí báyìí.
Yes.
Bẹ́ẹ̀ni.
Masepila katondekea.
Kàṣetà.
Yes.
Bẹ́ẹ̀ni.
In Jesus' name we pray.
Ní orúkọ Jésù la gbàdúrà.
Now shout this loud and clear.
Kígbe lè lóhùn tó já gaara.
Satanic visions,
Ìran Sátánì.
Satanic prophecies.
Àsọtẹ́lẹ̀ Sátánì.
Can you shout those two things loud and clear?
Kígbe àwọn nǹkan wọ̀nyí lóhùn rárá.
Your voice is not loud enough.
Ohùn yín ò lọ sókè tó.
Against my life, Die
Tó lòdì. Ẹ kú.
in the name of Jesus.
Ní orúkọ Jésù.
Satanic visions, satanic dreams, satanic prophecy.
Sátánì, àlá Sátánì, àsọtẹ́lẹ̀ Sátánì.
In Jesus' name we pray.
Ní orúkọ Jésù la gbàdúrà.
As we pray this next prayer,
Bí ẹ ó ti gba àdúrà tó kàn yìí,
if you are in this meeting
tí ẹ bá wà nínú ìpàdé yìí,
and a false prophet made evil prophecy against your life,
tí wòlíì èké kan wá sọ àwọn àsọtẹ́lẹ̀ èké wí,
what the false prophet said is happened to you.
Ohun tí wòlíì èké yìí sọ ó ń ṣẹlẹ̀ nínú ayé yìí.
Pray these prayers loud and clear.
Gba àdúrà lóhùn tó jágara.
The false prophet has prophesied against you,
Wòlíì èké ti sọ àsọtẹ́lẹ̀ lòdì sí yín.
and the prophecy is already taking place.
Àsọtẹ́lẹ̀ yẹn sì wá ń ṣẹ.
Can you shout this loud and clear?
Ẹ kígbe lè lóhùn tó jágara.
There is an angel that has just moved into the midst
Áńgẹ́lì kan wà tó ṣẹ̀ wọnú agbo.
and is here on a strange assignment.
Ó sì wà níyì láti ṣe iṣẹ́ àjèjì kan.
Can you shout this loud and clear?
Ẹ kígbe lè lóhùn tó jágara.
Great physician,
Oníṣègùn ńlá.
Yoke breaker.
Ìwọ tí ń fọ́.
Jesus Christ.
Jésù.
Can you shout this loud?
Ẹ kígbe rẹ̀ lóhùn rárá.
Your voice is not loud enough.
Ohùn yín ò lọ sókè tó.
Break my yoke now.
Fọ́ àjàgà mi nísìnyí.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
Great physician, Yoke breaker, Jesus Christ.
Oníṣègùn ńlá. Ìwọ tí ń fọ́ Jésù Kristi.
Break my yoke now.
Fọ́ àjàgà mi nísìnyí.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
Mapa rikatenda. Come out. Come out. Come out. Come out.
Jáde.
In Jesus' name we pray.
Ní orúkọ Jésù la gbàdúrà.
Now this prayer, don't say, I don't think it concerns me.
Àdúrà yìí, ẹ má ní pé mi ò rò pó kàn mí.
Curses
Ègún
on my father's head.
tó wà lórí bàbá mi.
Curses on my mother's head.
Àwọn ègún tó wà lórí ìyá mi.
Seeking for my head.
Tó ń wá orí mi náà.
Can I hear you say that again?
Ẹ jẹ́ n gbọ́ kẹ́ wí eléyìí lẹ́ẹ̀kan sí.
Is that the loudest you can say it?
Ohùn yín ò wá lè lọ jù báyìí lọ.
You are a liar.
Irọ́.
Die! In the name of Jesus.
Ní orúkọ Jésù.
Mapasata Jesus. In Jesus' name we pray.
Ní orúkọ Jésù la gbà.
Say curses
Ẹ̀yin ègún
on my father's legs.
tó wà lẹ́sẹ̀ bàbá mi.
Curses on my mother's legs.
Ẹ̀yin ègún tó wà lẹ́sẹ̀ ìyá mi.
Preventing my progress.
Tó ń ṣe tánà dí ìtẹ̀.
Die! In the name of Jesus.
Ní orúkọ Jésù.
Open your mouth and decree it.
Ẹ la ẹnu yín kẹ́ pa á ní àṣẹ.
This is not a day to negotiate.
Ọjọ́ tẹ́nìyàn ń dúnàádúrà kọ́ ni.
Mapote setende keya boshenderaba. Aha, aha.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
In Jesus' name we pray.
Ní orúkọ Jésù la gbàdúrà.
Smite your right leg now.
Ẹ gbá ẹsẹ̀ ọ̀tún yín nísìnyí.
Smite your left leg too.
Ẹ gbá ẹsẹ̀ òsì yín bákan náà.
And let there be silence.
Kí ìdákẹ́jẹ́ sì wà.
Let there be silence.
Jẹ́ kí ìdákẹ́jẹ́ wà.
Yes.
Bẹ́ẹ̀ni.
Some forces have been sent into motion.
Àwọn ipá kan tún wà tó ń ṣiṣẹ́ báyìí.
And the forces are taking their leave.
Àwọn ipá náà wọ́n ti ń lọ.
That's the first person.
Ẹnì kíní nìyẹn.
There's electric current in that leg.
Iná mọ̀nàmọ́ná wà nínú ẹsẹ̀ yẹn.
That's the second person.
Ẹnì kejì nìyẹn.
That's the third person.
Ẹnì kẹta nìyẹn.
There's another person there.
Ẹ̀rọ wà níbẹ̀ yẹn.
Thank you, Jesus.
Ẹ ṣeun, Jésù.
Amen.
Àmín.
The Bible says, with man, this is impossible.
Bíbélì wípé, pẹ̀lú ènìyàn eléyìí lè ṣòro ṣe.
But with God, all things are possible.
Ṣùgbọ́n pẹ̀lú Ọlọ́run, ohun gbogbo ní ṣíṣe.
Say, "My Father,
Bàbá mi,
do good things
ṣe àwọn ohun rere
you have never done before in my life."
èyí tí a ò ṣe rí ní inú ayé mi.
This is a strong prayer.
Àdúrà tó lágbára ní eléyìí.
My Father,
Bàbá mi,
do good things you have never done before in my life.
ṣe àwọn ohun rere èyí tí a ò ṣe rí ní
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
Good things you've never done before.
Àwọn ohun rere tí a ò ṣe rí.
Do it.
Ṣe wọ́n.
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 In Jesus' name we pray.
Ní orúkọ Jésù la gbàdúrà.
Silence.
Ìdákẹ́jẹ́.
If you're that person,
Tó bá jẹ́ pé ẹ̀yin ni ẹni náà,
a close relative to you
mọ̀lẹ́bí kan tó súnmọ́ yín
appeared in your dream
ó farahàn lójú àlá yín
and told you point blank
ó sì sọ fún yín gbangba gbangba gbangba
that you can never be free from your troubles.
pé láì ẹ ò lè bọ́ lọ́wọ́ ìṣòro yín.
In the dream, the person appeared and told you, "Don't waste your time.
Ẹni náà farahàn lójú àlá. Ó sọ fún yín pé kẹ́ ẹ má fi àkókò yín ṣòfò.
Don't waste time praying.
Ẹ má fa àkókò ṣòfò láti máa gbàdúrà.
You can never be free from this trouble."
Pé láì ẹ ò lè bọ́ lọ́wọ́ ìṣòro.
Shout this louder.
Ẹ kígbe lè lóhùn tó tún lọ sókè.
Resurrection power.
Agbára àjíǹde.
Power that cannot be defeated.
Agbára tí ò ṣe é borí.
Can I hear you shouting those two powers?
Ẹ jẹ́ n gbọ́ kẹ́ kígbe àwọn agbára méjì wọ̀nyí.
Is that the loudest you can shout it?
Ṣé bóun lè lọ sókè tó ní eléyìí?
Come upon me now.
Bà lé mi.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
Power that cannot be defeated.
Agbára tí ò ṣe é borí.
Fall upon me now.
Bà lé mi nísìnyí.
In the name of Jesus.
Ní orúkọ
Open your mouth and decree it.
Ẹ la ẹnu kẹ́ pa á ní àṣẹ.
Makopo setende keyabo shenderaba.
Satahaza.
In Jesus' name we pray.
Ní orúkọ Jésù la gbàdúrà.
Father, I commit unto your holy hands
Bàbá, mo fi lé ọwọ́ mímọ́ rẹ.
anyone who has been bastardized,
Ẹnikẹ́ni tí wọ́n ti ṣe báṣubàṣu, tí wọ́n ti bà tirẹ̀ jẹ́, tí wọ́n ti jà lólè, tí wọ́n ti fipá bá lò pọ̀ látọwọ́ iṣẹ́ ìránṣẹ́ àwọn wòlíì èké.
who has been messed up, who has been robbed, who has been raped by the ministry of false prophets. I commit them unto your holy hands.
Mo fi wọ́n lé ọwọ́ mímọ́ rẹ.
Father, let them receive their deliverance in the name of Jesus.
Ẹ jẹ́ kó gba ìtúsílẹ̀ wọn ní orúkọ Jésù.
Receive your deliverance.
Ẹ gba
Receive your deliverance. Receive your deliverance. Receive your deliverance. Receive your deliverance. Receive your deliverance.
Gba
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
Every power holding demonic vigil
Gbogbo agbára tó ń ṣe ìṣọ́ òru ẹlẹ́mìí òkùnkùn lòdì sí ẹnikẹ́ni ní agbára kágbára
against anyone, any power sitting on a mat,
tó jókòó lórí ẹní,
incanting against anyone,
tó ń Ọfọ̀ lòdì sí ẹnikẹ́ni.
Any power going from shrine to shrine
Agbára kágbára tó ń lọ láti ojúbọ kan sí òmíràn lòdì sí ẹnikẹ́ni níyìí.
against anyone here, any power circulating the name of anyone here on evil altars, I command them to be disgraced now in the name of Jesus.
Agbára kágbára tó ń fi orúkọ ẹnikẹ́ni wẹ́lọ̀ níyìí lórí àwọn pẹpẹ ibi. Kó gba ìtìjú nísìnyí.
Makatenda ya boshende raboko soponda.
Setakopialasa.
Let them be disgraced now in the name of Jesus.
Gba ìtìjú nísìnyí.
Let them be disgraced now in the name of Jesus.
Wọ́n gba ìtìjú nísìnyí lórúkọ Jésù.
Not only that, anyone who has mistakenly, consciously or unconsciously, entered into the cage of the false prophets,
Kì í ṣe bẹ́ẹ̀ nìkan. Ẹni yòówù tó jẹ́ pé ó ṣèṣì, tó mọ̀ tàbí kò mọ̀, tó wọ inú àhámọ́ àwọn wòlíì èké lọ.
I recover you by fire from that cage.
Mo gbà ọ́ padà kúrò nínú àhámọ́ Ní orúkọ
In the name of Jesus, receive your deliverance. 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 Receive your deliverance.
Gba ìtúsílẹ̀
In the name of Jesus.
ní orúkọ Jésù.
Stretch your two hands forward now.
Ẹ nawọ́ yín méjèèjì sọ́ọ̀kan.
And you are going to issue a command.
Ẹ pa àṣẹ kan.
It's a command.
Àṣẹ ni.
And shout it louder than anyone around you.
Ju ẹni tó bá wà ní àyíká yẹn kígbe rẹ̀.
Say, "Buried greatness
Ìsọnidí ńlá tí a ti
of my father's house.
Ti ilé bàbá.
Locate me now.
Wá mi Ní orúkọ Jésù.
In the name of Jesus." Yes.
Bẹ́ẹ̀ ni.
In Jesus' name we pray.
Ní orúkọ Jésù la gbàdúrà.
Before we conclude, bring out your tithes and your offering for this meeting.
Parí kí ẹ jẹ́ ká mú ìdámẹ́wàá
Father, we thank you for the tithes and the offering for this meeting.
Bàbá, dúpẹ́ fún àwọn ìdámẹ́wàá àti
Bless your people mightily.
Ẹ súre fún àwọn èèyàn.
Lay your hands upon their lives.
Ẹ dá ọwọ́ yín lé ayé wọn.
It is well with them.
Yóò dára fún wọn.
In Jesus' name we pray.
Ní orúkọ Jésù.
In the name. There is power in the name of Jesus. There is power in the name of Jesus to break every chain, break every chain, break every chain.
Remember, we're supposed to be anointing ourselves every day in this month.
Ẹ jẹ́ ká
If you have your anointing oil there, bring it out
Tó òróró yín bá wà ní ẹ jẹ́ ká mú jáde.
as we pray now. Father, we thank you for this oil.
Bàbá, dúpẹ́ fún àwọn òróró wọ̀nyí.
Let your power and anointing overshadow it in the name of Jesus.
Ẹ jẹ́ kí agbára yín àti ìfòró yín kó bà lé lórúkọ Jésù.
Let them carry the deliverance power of God.
Ẹ jẹ́ kó gbé agbára ìtúsílẹ̀ Ọlọ́run wọ̀.
Let them be instrument of divine immunization, instrument of divine protection, instrument of the power of God.
Ẹ jẹ́ kó jẹ́ ohun èlò fún Kó jẹ́ ohun èlò fún Ohun èlò fún agbára ti Ọlọ́run.
In Jesus' mighty name we pray.
Ní orúkọ ńlá Jésù la gbàdúrà.
You can anoint yourself now, or you can do it anytime you like.
Ẹ lè ta òróró náà lé ara yín lórí báyìí. Ẹ lè ṣe é nígbàkigbà tó bá wù yín.
Just ensure you do it every day.
Ṣé àrídájú pé ẹ ṣe é ní ojoojúmọ́.
Thank you, Jesus.
Ẹ ṣeun Jésù.
There are three prayers I want you to roar like thunder and fire.
Àwọn àdúrà mẹ́ta wà tí mo fẹ́ kẹ́ ẹ ró nínú iná àti agbára àrá.
These three prayers, please don't joke with them.
Àwọn àdúrà mẹ́ta wọ̀nyí, ẹ jọ̀ọ́ ẹ má fi wọ́n ṣeré.
Can you shout this loud and clear?
Ẹ kígbe lè lóhùn rárá.
Oh God, arise!
Ọlọ́run dìde.
Block all those who want to block me.
Dènà àwọn tó fẹ́ dènà mi.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
Open your mouth and pray those prayers.
Ẹ la ẹnu yín kẹ́ gba àwọn àdúrà wọ̀nyí.
Open your mouth, open your mouth, open your mouth.
Ẹ la ẹnu yín, ẹ la ẹnu yín.
Open your mouth.
Ẹ la ẹnu yín.
In Jesus' name we pray.
Ní orúkọ Jésù la gbàdúrà.
This is number two. Somebody ought to lose your temper in the Holy Ghost as you pray this one.
Èkejì rèé. Láti bínú nínú ẹ̀mí mọ́.
Battles assigned to knock me down.
Ogun tí.
Tí wọ́n rán láti fẹ̀yìn mi gbolẹ̀.
I knock you down In the name of Jesus.
Mo fẹ̀yìn rẹ gbolẹ̀. Ní orúkọ Jésù.
Somebody is breaking through with these prayers.
Wọ́n fi àdúrà yìí la àlà já.
Thank you, Jesus.
Ẹ ṣeun Jésù.
Thank you, Jesus.
Ẹ ṣeun Jésù.
Thank you, Jesus.
Ẹ ṣeun Jésù.
Thank you, Jesus.
Ẹ ṣeun.
Thank you, Jesus.
Ẹ ṣeun Jésù.
Yes.
Bẹ́ẹ̀ ni.
In Jesus' name we pray.
Ní orúkọ Jésù la gbàdúrà.
This is the final one.
Èyí tó kẹ́yìn òun lélẹ́yìí.
Pray it with violence.
Ẹ gbà á pẹ̀lú ìkanra.
Say, wicked elders
Ẹ̀yin àgbà ìkà
that have refused to sleep
tó kọ̀ tí ò sùn
in order to attack me.
láti lè gbógun tì mí.
Can I hear the sisters say shouting this?
Ẹ̀gbọ́n kan arábìnrin tó wà ní ikọ́ kígbe rẹ̀.
Sisters can do a lot, lot better than that.
Arábìnrin ẹ lè ṣe dáadáa ju báyìí lọ.
Let me hear the brothers roaring like thunder.
Ẹ jẹ́ kí gbogbo wa ró bí àrá.
What are you waiting for?
Ohun náà
Die!
Ẹ kú ní orúkọ Jésù.
The name of Jesus. Bakatanda lakaya boshendera basanda. Baribo sopola kaya boko shendera bosanta. Deketendera boko sopola kaya boko shentariba. Bokatela kaya boshendera ba. Open your mouth, open your mouth, open your mouth, open your mouth.
Ẹ la ẹnu yín, ẹ la ẹnu yín, ẹ la ẹnu yín kò.
In Jesus' name we pray.
Ní orúkọ Jésù la gbàdúrà.
I decree upon your life that it shall be well with you.
Pàṣẹ sórí ayé pé yóò dára fún
No weapon formed against your destiny shall prosper.
Sí ohun ìjà tó ń ṣe sí àyànmọ́ yín tí ó ṣe rere.
Tragedy shall not be your lot.
Ìjàmbá kò ní jẹ́ ìpín yín.
You shall trample upon every serpent and scorpion.
Gbogbo ejò àti àkéékèé lẹ́
Any power calling your name for evil shall be disgraced.
Agbára kágbára tó ń porúkọ
Every conspiracy against you shall scatter.
Rìkìṣí tí wọ́n dì lòdì sí yóò túká.
Thank you, Heavenly Father.
Ẹ ṣeun bàbá wa.
Father, answer this prayer request by fire in the name of Jesus.
Kókó ẹ̀bẹ̀ àdúrà yìí.
The Lord blesses you from Zion.
Olúwa yóò bùkún láti Á mú kójú rẹ̀
Make his face to shine upon you and be gracious unto you. You shall go from strength to strength and from glory to glory.
Àti láti ògo dé ògo.
In Jesus' mighty name we pray.
Ní orúkọ ńlá Jésù la Ẹ jẹ́ ká jùmọ̀ ṣe oore ọ̀fẹ́.
And let us share the grace in fellowship. Sure. All the days of our life shall dwell in the house of the Lord forever and ever. Seven miracle receiving hallelujah. Let's go.
Hallelujah méje.